Hey, you no need.
Ó pọ̀ sí, ó pọ̀ sí ni.
ALF Yorùbá TV.
Àyànfẹ́, mo ń padà bọ̀ láti máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé ọ̀hún gẹ́gẹ́ bí ìṣe wa. Kó tó di àkókò ọ̀hún, àwò kókó tí ń bẹ nínú ìròyìn, àgbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àfi kí Ẹlẹ́dùmarè kó bá wa dá sí ọ̀rọ̀ wa lórí agbọn ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí o. Lẹ́yìn ìkọlù Donald Trump sí orílẹ̀‐èdè Nàìjíríà, ogunlọ́gọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ láabi míì làwọn oníṣẹ́ láabi agbébọn náà tó ti gùn lé lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tán sì ti fi ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ṣòfò. A máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láìpẹ́ yìí. Iná ńlá kan ló sọ nínú ilé ńlá kan ní ìpínlẹ̀ Ondo, ó sì ti bà ọ̀gọ̀rọ̀ dúkìá olówó iyebíye jẹ́ báyìí. Lára àwọn ìṣẹ̀lẹ̀ mìíràn tá à ń wí pé ó ń ṣẹlẹ̀ ó ní ti ìpínlẹ̀ Borno, níbi tí ikọ̀ Boko Haram àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tán ti kógun jára wọn. Ẹ̀mí Boko Haram márùn-ún àti tọmọ ẹ̀ṣọ́ aláàbò mẹ́ta ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ọwọ́ ti tẹ àwọn ajínigbé mẹ́rin kan pẹ̀lú ohun ìjà olóró lọ́wọ́ wọn báyìí ó ní ìpínlẹ̀ Niger. Àwọn ọ̀dọ́ ìlú náà bínú ṣe ìwọ́de alágbára lẹ́yìn táwọn àbókí kan tán dáwọ́ lu akẹ́kọ̀ọ́ kan pa nínú ọjà ní ìpínlẹ̀ Bayelsa. Wọ́n tún ní àwọn ọlọ́pàá wọ́n ń dọwọ́ bò tọ̀rọ̀ mọ́lẹ̀ náà bá ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn alágbára. Kí la fẹ́ sọ ilé ayé yìí dànù jàre? Bàbá ẹni ọdún 41 kan rèé tọ́wọ́ ti tẹ̀ báyìí lẹ́ni tó ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ọmọ kéékèèké méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, láàyè kan ṣoṣo, lákòókò kan ṣoṣo ní ìpínlẹ̀ Delta. Mo tún kí wa wípé a kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà láàárọ̀ ọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ ìtẹ́lẹ̀dùmarè fi jíǹkí wa tó sì fi rọ̀ wá lọ́rùn wípé ká mọ́ mọ́ wá sójú mọ́ mọ́wòrán ìjẹ́jẹ́ lólùfẹ́ wa. Àdúrà mi sí yín ní gbogbo ìgbà náà ní pójú tẹ̀ fún wo kò ní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ etí náà kò ní di bágara kì í ṣe dóníṣe Elédùmarè, agara ò ní dẹ́nì kọ̀ọ̀kan wa. Àmì àṣẹ kẹgbẹ́tọ̀ àdúrà mi. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí látẹnu àyànfẹ́ Elédùmarè o. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókun táwọn sì sọ lójú egun rẹ̀ báyìí. Bọ́lá fi kí Ẹlẹ́dùmarè kó wá bá wa dá sí ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, ní pàtàkì jùlọ lágbọn ètò ààbò. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé lẹ́yìn ìkọlù Donald Trump sí orílẹ̀‐èdè Nàìjíríà, ogunlọ́gọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ láabi ló tó ti wáyé lórílẹ̀‐èdè yìí, èyí tó sì ti ṣe bẹ́ẹ̀ lé ju ti àtẹ̀yìnwá lọ. Níṣẹ́ ni àwọn agbébọn tó ti tẹ̀síwájú nínú àwọn iṣẹ́ láabi tán yàn láàyò. Tìpínlẹ̀ Niger òun lákọ̀ọ́kọ́ gbéyẹ̀wò báyìí. Lábúlé tán pè ní Ngwarwawa níjọba ìbílẹ̀ Bọ̀rọ̀gù ti ṣe ìpínlẹ̀ Niger, oníṣẹ̀lẹ̀ láabi náà ti wáyé lánàá òde yìí tí í ṣe ọjọ́ 23 inú oṣù kínní ọdún táwọ̀ yìí, ní nǹkan dédé aago 10 alẹ́ náà sọ dímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi agbébọn wọ́n wọ inú ìlú náà wá, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle nínú ìtàn ṣekú pa àgbẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìkọlù ọ̀hún, kó tó di pé wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n sì júbà ehoro láì ní ìdí kan pàtó tí wọ́n fi wu ìwà láabi tí wọ́n wù yìí. Ẹ sì rántí wípé láti ìgbà tí Donald Trump, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ẹnumi àgò, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, tó ti ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí kan ní ìpínlẹ̀ Sokoto, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ tún ìrònú wọn pa, tí ìkọlù náà sì tún ti ń tẹ̀síwájú sí i. Kò pẹ́ sí àsìkò náà wọn làwọn agbébọn kan fi hàn léde wípé Donald Trump ò lè kápá àwọn o, torí wípé àwọn tó ní ọgbọ́n míì táwọn yóò máa lò láti fi ṣe ìkọlù. Látìgbà náà oníkọlù wọn mọ̀ tó ti ń tẹ̀síwájú sí i. Bó ṣe ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, ìpínlẹ̀ Plateau, ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ tilẹ̀ káàrọ̀ òjìrì, ní ìpínlẹ̀ Enugu, ìpínlẹ̀ Katsina, Sokoto, láwọn ìpínlẹ̀ tá a mẹ́nu bà yí àtàwọn míì, ó ní nǹkan ti fararọ nínú ètò ogunlọ́gọ̀ ẹ̀mí tó sì ti ń bá ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn oníṣẹ́ láabi agbébọn lọ ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Àwa ń fi àkókò yìí ké sí àwọn tí ọ̀rọ̀ kàn ní orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ lágbọn ètò ààbò, láti tètè wá ojútùú sí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn àti agbésùmọ̀mí tó ń fi ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣòfò, kí wọ́n tètè wá ojútùú sí o, kọ́rọ̀ tó di wípé yóò di yánpọnyánrin tọrọ fọ́n kálẹ̀. Iná ńlá kan ló sọ ní ilé ńlá kan ní ìpínlẹ̀ Ondo. Ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye òun ló ti jóná kanlẹ̀ báyìí.
Ilé ńlá kan tó pè tán wà ní agbègbè Ọláníyì Òṣùpòrò Alágbàká tí ń ṣe Àkúrẹ́, olúùlú ìpínlẹ̀ Ondo, òní náà ti ṣẹyọ lóòrọ̀ ní tí ń ṣe ọjọ́ 24 oṣù tá a wà nínú rẹ̀ yìí. Ní tó ṣokùnfà iná náà ó la kò ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn rẹ̀ lọ́wọ́, àmọ́ lásìkò tá a fi ń kóròyìn jọ, àwọn àjọ panápaná ti ìpínlẹ̀ Ondo wọ́n ti wà níbi tíṣẹ̀lẹ̀ náà ti ń ṣẹlẹ̀ nínú ìtàsí ni wọ́n ti ń gbìyànjú láti pinwọ́ ilé tó ń jóná náà. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ fún wa ní fọ́nrán rẹ̀.
ALF Yorùbá TV.
Ó pọ̀ sí, ó pọ̀ sí mi.
ALF Yorùbá TV.
Jesus.
ALF Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà. Mo tún sún sí ọwọ́ iwájú ọjà rẹ̀. Lára àwọn ìṣẹ̀lẹ̀ mìíràn tá à ń wí pé ó tún ṣẹlẹ̀, ó ní ti ìpínlẹ̀ Borno, níbi tí ikọ̀ Boko Haram àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ti gbéná jà wojú ara wọn. Ikọ̀ Boko Haram márùn-ún, ẹ̀ṣọ́ aláàbò mẹ́ta náà ti bá ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n ti bá lọ. Òpópónà tí wọ́n pè ní Ngoshe sí Puka tí ń ṣe ìjọba ìpínlẹ̀ Gwoza ní ìpínlẹ̀ Borno ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá, ọjọ́ 23 oṣù táwa yìí, ní nǹkan dédé aago 2:30 ọ̀sán. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí Boko Haram náà ṣe ìkọlù sáwọn ẹ̀ṣọ́ aláàbò tó pè ní Civilian Joint Task Force ní ìpínlẹ̀ Borno, níbi tí wọ́n ti ṣe lálẹ́ pé pẹ̀lú àjọṣepọ̀ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tọ́jọ́ ń ṣe pàtírò káàkiri, oníkọ̀ Boko Haram ọ̀hún náà ṣe ìkọlù sí wọ́n jọ gbé pẹ́rẹ́gì ìjà kaná nínú ìtàsíjọ ṣínà ìbọn bolẹ̀ bọ́ ara wọn. Ikọ̀ Boko Haram márùn-ún ó ní ó gba ìkúrújẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra látàrí ìkọlù tí wọ́n ṣe yìí. Àmọ́ níṣe ni àwọn mẹ́ta lára àwọn ọlọ́dẹ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò náà làwọn náà fi ẹ̀mí wọn lélẹ̀ fún àlàáfíà ní ìpínlẹ̀ Borno. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó ní wọ́n dárúkọ Yunusa Ali, Adamu Zakari àti Dadi Ali, nínú tí wọ́n sì sọ dímọ̀ wípé wọ́n ti lọ́ọ́ rè sin àwọn ènìyàn náà nílànà ẹ̀sìn Mùsùlùmí. Ìbéèrè tá a wá jọ bíra wa ni pé ìgbà wo la fẹ́ ṣe eléyìí dà ní orílẹ̀-èdè Nàìjíríà tí kò ní sì sí àkókò tá a fẹ́ ṣẹ́gun àwọn agbésùmọ̀mí agbébọn yìí, bí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yàtọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù bọ́n ṣe ń gbìyànjú láti pinwọ́ wọn, síbẹ̀síbẹ̀ níṣẹ́ náà ń pọ̀ jáǹtìrẹrẹ sí i. Ọwọ́ mà ti tẹ àwọn ajínigbé mẹ́rin kan pẹ̀lú ohun ìjà olóró tó bá lákàtà wọn ní ìpínlẹ̀ Niger báyìí o. Abúlé tó pè ní Dúkò, ìjọba ìbílẹ̀ Ríjàwù tí ń ṣe ìpínlẹ̀ Niger, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní ọjọ́ 22 oṣù kínní ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 2 ọ̀sán kù ìṣẹ́jú 15 èyí tí ó fi lù náà sọ dímọ̀ wípé ọwọ́ tẹ àwọn oníṣẹ́ láabi agbébọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó tún jẹ́ ajínigbé. Wọ́n dárúkọ Daniel Kudu, ẹni ọdún 31, Muhammadu Wase, ẹni ọdún 35, Emmanuel Iko, ẹni ọdún 28, àti Sofada John, ẹni ọdún 37. Ìtàn ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí náà wá láti agbègbè tó pè ní Dabai Símẹ̀ ní ìjọba ìbílẹ̀ Zuru tí ń ṣe ìpínlẹ̀ Kebbi láti wá máa ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ Niger nípa à ń jínigbé. Bẹ́ẹ̀ náà bá ìbọn AK-47 àti ọta àbá àkàkà mọ́yé lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún, nílò tí iléeṣẹ́ ọlọ́pàá sì ní gbogbo wọn náà ti wà ní gbàgà àtìmọ́lé báyìí, tí ìwádìí sì ń tẹ̀síwájú láti fi páńpẹ́ òfin máwọn tó kù tájọ ń ṣe iṣẹ́ láabi ọ̀hún. Lẹ́yìn gbogbo ìwádìí, ilé ẹjọ́ yóò ṣe bẹ́ẹ̀ jà wọ́n ló ń tẹ̀ lórí ẹ̀sùn ìgbésùnmọ̀mí. Àwọn ọ̀dọ́ ìlú náà bínú tán ò tán ṣe ìwọ́de tó lágbára tó sì làmìlaka lẹ́yìn táwọn àbókí kan tán dáwọ́ lu akẹ́kọ̀ọ́ tó jẹ́ ọ̀kan lára àwọn ènìyàn náà tán lù pa nínú ọjà ní ìpínlẹ̀ Bayelsa. Wọ́n tún wá fi ẹ̀sùn kàn àwọn ọlọ́pàá wípé wọ́n ń dọwọ́ bo òótọ́ ọ̀rọ̀ mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Àwọn ọ̀dọ́ agbègbè ọjà tó wà ní Swali ní ìjọba ìbílẹ̀ Yenagoa tí í ṣe ìpínlẹ̀ Bayelsa ó ní wọ́n túyáyá túyáyá jáde síta láti ṣe ìfẹ̀hónúhàn èyí tó lámìlaka lórí ikú ọ̀kan lára wọn ètò orúkọ rẹ̀ ní Clever Charles Abadi tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe ti Ekowe ní ìpínlẹ̀ Bayelsa, èyí tí wọ́n ní wọ́n ṣe ìkọlù sí arákùnrin ọ̀hún ní ọjọ́ 22 oṣù kínní ọdún 2026 nínú ọjà tó pè ní Swali yìí, lásìkò tó ń kálukú wọn tó ń tajà náà ní èdè àìyedè ṣẹlẹ̀ láàrin arákùnrin náà àti àwọn Haúsá kan nílẹ̀ tí wọ́n sì ní wọ́n dáwọ́ jọ lù ú títí tí ẹ̀mí fi bọ́ ní ara rẹ̀. Àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn fi páńpẹ́ òfin mú àwọn afurasí tán mọ̀ nípa ọ̀rọ̀ náà, níbi tán ti dárúkọ Musa Abdullahi, James Peter, Godbless Jael àti Peromobuwiyi Peropu Igega, nínú èyí tí wọ́n sọ dímọ̀ wípé àwọn ènìyàn náà wà ní àtìmọ́lé àwọn, ṣùgbọ́n táwọn olùfẹ́ náà sọ dímọ̀ pé wọ́n ti ń dọwọ́ bo ẹjọ́ náà mọ́lẹ̀ nínú tí wọ́n sì tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àwọn sì ń pè fún ìdájọ́ òdodo lórí ikú ọ̀kan pàtàkì lára wọn, Clever Charles, èyí tí wọ́n lù pa nínú ọjà ọ̀hún. Ọlọ́ bọ́tìnì wa ẹ fún wa ní fọ́nrán rẹ̀.
A native of Ekewe community in Southern Ijaw Local Government, Bayelsa State. Yesterday morning, some Aboki men killed our community boy, beat him to death. And by the time we came, the police have already intervened in the matter. They have arrested four persons to state CID, and our corpse is now lying down in the mortuary. So today we came to tell government that we are aggrieved, we are angry for the death of our brother, our son, that was killed in cold blood in our own land, in this Swali market, who came to do his lawful duty. He came to sell some things, and in the process, he was unfortunately killed by Aboki people in this Swali market, and now the suspects are before the police. So we came here to express our grievances as people and indigenes of Ekewe community. Thank you very much.
Ẹ káàbọ̀ padà ò. Kí náà fẹ́ sọ ayé yìí dànù ó jàre? Bàbá ẹni ọdún 41 kan lọ́wọ́ ti tẹ̀ báyìí lẹ́ni tí ó ń ṣí ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ọmọ kéékèèké méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, níbì kan ṣoṣo, lákòókò kan ṣoṣo náà ní ìpínlẹ̀ Delta. Nínú fọ́nrán táwọn ṣe àfihàn rẹ̀ fún wa báyìí láti ọ̀dọ̀ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe, tó ń ṣe àfihàn ẹni ọdún 41 kan, 41 years, ètò ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ọmọ kéékèèké, níbi tá a ti rí ọmọ ọdún 12 àti ọmọ ọdún 13, tó sì ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ọmọ méjèèjì lẹ́ẹ̀kan ṣoṣo níbì kan ṣoṣo. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé tí ó mọ̀ ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa ìròyìn náà, èyí tá a fi máa ṣẹnu wá dédé síbi wípé ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ ṣe ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú, a máa fi eré fayọ̀ pàdé láìpẹ́.
Oga, what's your name?
Oghenevo Gaga.
Don't look at the camera, face the wall.
No. Oghenevo Gaga Emmanuel.
How old are you?
41.
41. This small pikin, this girl, you get children?
Yes.
How old is your child?
My senior girl na 19 years.
Your senior girl na 19 years. This pikin you were sleeping with, this child you were sleeping with, I say pikin, it is well. This child you were sleeping with, how old is she?
12.
12. You just found out today, abi?
Yes.
Oh, but as at the time you saw her, around what age you think say she go be?
I no answer for you.
She look like person wey don reach 18 years?
No.
All right. So tell me, how come you started sleeping with this child?
Na that him friend when he come meet me.
Okay, how old is that friend?
That one na 14 years that one be.
Forget. The information is that she's 13 years. So both of them did what?
Come my house.
Come do wetin?
Come meet me.
Why they come meet you? How they take know you?
Na that girl I know, New Year. That him friend, na me know.
You don dey sleep with that one before that day, abi?
No, na only once, na only once, no be say.
Wait, okay, you sleep with that one once before that day.
Yeah.
Okay, so now when she came with this little girl, now wetin you come do both of them for your house?
I come sleep with both of them.
You sleep with both of them.
Yeah.
When you say sleep with, explain. I no understand. People fit no understand what you mean by sleep with.
She sleep here, I dey middle, the second one dey this side.
Okay.
Yeah.
How dem take dey sleep with woman now? Explain.
Okay, I come sleep for the top.
You do wetin for their top?
I come dey fuck them.
Na now you dey talk. So you remove their shirt?
No, they no put shirt.
So how you take do am?
You just remove the pants.
You just remove the pants. For your house there?
Yes.
You slept with two children, one 12, one 13, on the same day, in the same place. Your child wey be 19 years, na boy or girl?
Na girl.
Na girl.
You don dey sleep with that one too, abi?
No.
Okay. So that one, how would you feel if somebody of your age has started sleeping with that girl when she was 12?
I don want to I say e dey bad well well.
E dey bad.
Well well.
So right now, how do you feel about yourself?
In fact, I do wrong.
You are very proud. Okay, are you aware that for the fact that they are underage means that their consent is immaterial? Let me explain. Whether they agree or not before the law, e no mean anything. You understand? So it doesn't matter whether they came by their own will or they not drag you. It is called defilement. What did I say?
Defilement.
All right. Before now, you know say they call defilement before.
ALF Yorùbá TV.